Olùdarí ẹgbẹ́ àwọn alátìlẹyìn igbákejì ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ Alhaji Atiku Abubakar, ìyún ẹgbẹ́ Atiku Delight Organization, ìyẹn Alhaji Abdulazeez Naibi Abubakar, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí lórí bó ṣe láwọn yóò gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún 2027. Bó tilẹ̀ jẹ́ pé Alhaji Atiku Abubakar kò tí ì là á mọ́lẹ̀ pé òun yóò jáde dìbò ní ọdún 2027, ṣùgbọ́n tọkùnrin náà sọ láìpẹ́ yìí pé bí òun bá sì ní àlàáfíà àti ìlera pípé, gbogbo ìgbà lòun yóò máa gbé igbá ìdìbò ààrẹ lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n kò tí ì fi gbogbo ẹnu là á mọ́lẹ̀ wípé òun yóò jáde dìbò lọ́dún 2027. Ṣá o, àwọn ọmọlẹ́yìn Àtíkù, pàápàá Abdulazeez Naibi Abubakar tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ẹgbẹ́ The Atiku Delight Organization tó súnmọ́ Àtíkù púpọ̀, ó ti là á mọ́lẹ̀ báyìí o ìpè Àtíkù yóò díje du ipò ààrẹ lọ́dún 2027. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé àwọn tí ń ṣe ìpàdé, àwọn sì ti mọ ọ̀nà táwọn yóò fi lé Tinubu kúrò lórí àlééfà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, Abdulazeez Naibi Abubakar ní ìpàdé ìkọ̀kọ̀ àti àwọn iṣẹ́ táwọn ṣe lábẹ́lẹ̀ ni pé àwọn ń ṣiṣẹ́ lórí bí ìbò ilẹ̀ Haúsá bí yóò ṣe dúró tandi fún Àtíkù, tó jẹ́ pé òun ni wọ́n yóò di tó pọ̀ jù fún. Oníṣẹ́ làwọn ń ṣe lọ́wọ́ báyìí táwọn sì ti fẹ́ ṣàṣeyọrí. Onílẹ́yìn eléyìí, ìbò ilẹ̀ Ìjọ àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá ni làwọn yóò kàn wá díẹ̀ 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 níbẹ̀ táwọn yóò fi kú tàtíkù tí ó sì jáwé olúborí. Ó ní iṣẹ́ ńlá tí ń lọ lábẹ́lẹ̀ lórí eléyìí. Onígbà tá a bá fi dọdún 2027, ó ní gbogbo ẹ̀ ó ti zẹ̀, iṣẹ́ yóò ti parí tí Àtíkù yóò di ààrẹ orílẹ̀-èdè yìí, táwọn yóò sì lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà. Ṣá o, àṣà àwọn ọmọ àsìkò yìí, ìyẹn àṣà ìgbàlódé dey play, ìní àwọn ọmọlẹ́yìn Tinubu náà fi ń dá wọn lóhùn o. Wọ́n ní ìwọ Abdulazeez Naibi Abubakar àti Àtíkù Abubakar ọ̀gá ẹ̀, wọ́n ní dey play, ẹ̀ máa múra ń ṣeré. Wọ́n ní ọkọ̀ tó ti kọjá ni wọ́n ń ṣẹ́wọ́ sí o, àti pé Tinubu yóò tó fẹ̀yìn gbogbo wọn janlẹ̀ lọ́dún 2027.